Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa incident kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà láìpẹ́ ní about the young artist tó kú. Mo kàn lọ sórí YouTube ni torí mo máa ń ṣe TikTok. Mo wá ní jẹ́ n tiẹ̀ wá orin tí mo fẹ́ jó sí nísìnyí o. So mo dẹ̀ ti gbọ́ orin Naira Marley rí àti Èṣùmọ́lẹ̀. So mo ṣáà ń wò ó. Mo wá tún rí Mohbad. Mo ní àwọn singers má dẹ̀ ti pọ̀ ní Nàìjíríà sí. Mo wá ní, "Okay, let me just go to Google," because I like to Google things, pé kí n tiẹ̀ read about him. Mo ń gbọ́, "Rest in peace." Mo ní, "Rest in peace kẹ̀?" So after a while, news started coming in from left and right pé he died, and he died through intimidation, domination of àwọn tí wọ́n sign ẹ̀, Naira Marley àti another guy, mi ì rántí orúkọ yẹn sìn. So mo àti ẹ̀ jókòó, mo ní, "I'm just going to talk briefly about domination and manipulation." A lot of times, gbogbo nǹkan báyìí ti wà tipẹ́tipẹ́. Bí mo rántí ní Nàìjíríà, for example, Nàìjíríà mo ti wá o, so Nàìjíríà náà ni mo mọ̀. If you want to do any business in Nigeria, bẹ́ẹ̀ pé àwọn tó ń gba contract, if you are a lady, àwọn ọ̀gá ibẹ̀, they want to sleep with you kó tó fún ẹ ní contract. And we heard about a lot of news about àwọn actresses and actors ní Nàìjíríà, àwọn tó ti dàgbà nù wọ́n sìn, pé most of them, they slept with àwọn tó bá ń cast. Tó bá fẹ́ lọ síbi iṣẹ́ tí wọ́n bá mú orúkọ ẹ or kéèyàn send ẹ lọ, ìgbà míì èèyàn ní ríṣẹ́. So it's common among us tó yẹ pé who is who ló má tètè ríṣẹ́ ní Nàìjíríà. Even in schools, we heard about a lot of professors tó yẹ pé they have to sleep with their students kó lè fún wọn ní marks examination. That's why you see a lot of people that graduate, nǹkan tó graduate lé lórí, wọn ò lè fi practice. So I just want to talk briefly about domination, oppression, manipulation, control. Ó ti common láàrin wa ní Nàìjíríà. And we were talking about that people that killed the guy. What about our government? Mo jókòó, mo ní our government, they've killed a lot of our youths, indirectly or directly, because a lot of our youths tó níṣẹ́, irú wọn ni àwọn politicians máa ń lò as thugs, as hoodlums láti fight àwọn opponents wọn. So it's there in Nigeria. And sometimes, Ọlọ́run má mú gbogbo wa o, ó yẹ ká máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa. Ìgbà míì, ibi tá a fojú sí, ọ̀nà lè má gbàbẹ́. That guy came and was talking about, oh, tí n bá kú, kó béèrè lọ́wọ́ so so so, tí n bá kú, kó béèrè lọ́wọ́ ìyàwó mi. It might not even be the two to actually kill him, because I love to watch crime bóyá stories on TV like First 48 Hours, Snapped, FBI Most Wanted, Fatal Attraction. So I've seen a lot of things watching those programs, documentaries. So yẹ pé gbà mí, ibi tá a fojú sí pé maybe that's the person tó pa onítọ̀hún yẹn, wọ́n á rí i pé ẹlòmíì ló pa wọ́n. Because ká máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa. Some people, wọ́n á sọ̀rọ̀, "I will kill you tomorrow." Another person will use that opportunity and kill that person. Táwọn bá máa sọ, wọ́n ní à ẹni tó sọ pé òun máa pa òun ló pa. Government wa ńkọ́? They failed a lot of our youth. A lot of our youth now, they are trekking to other countries, to Libya, to Malaysia, to other bíi Morocco, Egypt. Bó sáà ronú lọ síbẹ̀ pé our government are killing our youth. Wọ́n sọ Government position di oyè ìdílé bàbá wọn. Wọn ò lè relinquish power to anybody. Ẹlòmíì, bàbá ni ó ti ń govern and it's in all Africa, kì í ṣe Nàìjíríà nìkan, for 40 years. Ó máa ní wọ́n lára láti wá ẹlòmíì tó lè bọ́ sí ipò wọn. And youth, they are our future, but a lot of us are so evil, so wicked, so materialistic. Everything is about money. Ìjọba, àwọn ọlọ́pàá sìn tá fẹ́ kó ṣiṣẹ́ ìjọba tí ọlọ́pàá tí ebi ò pa á ṣiṣẹ́ yẹn dáadáa, but when people go behind and start bribing them, wọ́n lè má ṣiṣẹ́ yẹn dáadáa mọ́ because they are hungry. Ọlọ́run má mú wa. But nǹkan tí mo kàn mọ̀ nípa ikú Mohbad ni pé orí ẹ̀ le. Now a lot of things are coming out and now they are relating his death to Tupac in America, pé they were born same month, they died same year. Now àwọn tó pa Tupac, wọn ò tí ì rí wọn mú dòní o. Hopefully àwọn tó pa, tó ní ọwọ́ nínú ikú Mohbad, wọn á mú wọn. But ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, what about thousands of Mohbad tó ti ṣègbé? But orí eléyìí le, all the his death came to light. I'm going to do another part o about the family, but ẹ má jẹ́ ká máa intimidate èèyàn torí pé a jẹ́ ọ̀gá wọn. And you youth that are coming up, if you want to sign any contract, tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ fẹ́ sign, please take somebody with you and let them read between the lines kí wọ́n má lọ sign ìgbésí ayé ẹ̀, because we can see a lot of àwọn tó jẹ́ artist lónìí náà, their family have to pay those people off, their producers. I'm not going to mention names. They have to pay them off láti kúrò nínú label wọn. They have to pay them off. And I listened to another artist that said when he went to a producer pé òun fẹ́ máa kọrin fún òun, fẹ́ wà lọ́dà label wọn, pé wọ́n gbé ìwé fóun pé kóun kà, pé òun ní pé òun ní láti kà, pé òun kàn juwọ́ lù ní, because sometimes desperation will make us do things that we don't want to do. Ọlọ́run má jẹ́ ká kábàámọ̀. Ẹlòmíì, just signing things, ó ti sign ìgbésí ayé ẹ̀ off. Please read anything you sign in. Ọlọ́run jẹ́ kébi pa wá o, because ebi bá ń pààyàn, èèyàn á ṣe nǹkan míì tó yẹ kó ṣe. But ẹ̀yin tẹ́ wà nípò ọ̀gá lónìí, ẹ má yan ọmọ abẹ́ yín jẹ, because you are not seeing tomorrow. Òní lẹ rí ẹ̀rọ ọ̀la o. Ẹ má jẹ́ ká dẹ̀ máa pààyàn bá tí ìṣe pé à ń pa adìyẹ, tí ìṣe pé à ń pa àgùntàn. Ẹ yẹ ká ṣe dáadáa. And some people, they sold their soul to the devil. Irú wọn ló máa pààyàn tó máa dúró tì pé kí ni wọ́n fẹ́ ṣe. No, there's no accountability. And a lot of people náà ní Nàìjíríà, they will run for their life tó bá accuse wọn pé wọ́n ṣe nǹkan tí kò dáa, because street justice ó common Nàìjíríà. We tend to kill people tó lọ jalè, tó jí ata lọ́jà, tó jí ẹran lọ́jà. What about people tó embezzle millions of money? Báńkà dìde tó bá ti ń gbọ́ èrún sílẹ̀ fún wa, a máa máa kí wọn ni. It's high time we wake up, especially our youth. Wake up from your slumber. And sometimes people will say, "Fight for your rights." Sometimes if you fight for your rights, they will get rid of you in Nigeria. That's why a lot of people are fearful to even fight for their rights. But ẹ̀yin ọ̀gá, ẹ má yan ọmọ abẹ́ yín jẹ. When somebody sign a contract with you that they want to leave you, let them live peacefully, because indirectly, kì í ṣe pé wọ́n shoot Mohbad o, Ikú ẹ̀ is indirectly death. Bíi pé kó máa threatening èèyàn, kí wọ́n má lè ṣe nǹkan tó yẹ kó ṣe, kí wọ́n wà fearful of his life, safety life ẹ̀. Kẹ́ máa pe àwọn tó yẹ kó sign ẹ̀, kẹ́ ní don't sign him, kẹ́ máa threaten àwọn yẹn, kó dáa. Ọlọ́run ò fẹ́ kà, Ọlọ́run ò dẹ̀ fẹ́ àbòsí. Ìfẹ́ owó ó ti pọ̀ jù láàrin nínú wa ní Nàìjíríà. A ti gbàgbé pé tá a bá kú, we are not taking this money anywhere. We are going to leave it maybe to our kids or to our family members, because tí o bá lọ́mọ, you leave it to your family members. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé may God let him rest in peace, and whatever we do in darkness will come to light. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé o. Whoever indirectly or directly causes death, Ọlọ́run á jẹ́ kó mú wọn. Gbogbo nǹkan la dẹ̀ máa fi ń kọ́gbọ́n. Ẹ jẹ́ ká jáwọ́ ní inú ìbàjẹ́, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà. Ẹ má jẹ́ ká ṣe nǹkan tó yẹ kó máa roll over lọ bá àwọn ọmọ wa. Gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí lọ́lọ́run rí o. Bẹ́ẹ̀ dẹ́ ò rí, Ọlọ́run rí. Mohbad, may your soul rest in perfect peace. Ìlérí Olúwa, Ìmọ́lẹ̀ Alọ́ba, may your soul rest in perfect peace, and may God continue to protect the family that you left behind. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí yìí o. Peace out. Ire o.